Èyí tó bá ṣe lọ́ fi sọ̀rọ̀ rẹ̀.
Gbogbo wa la mọ̀ tí ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí nípa òṣèlépo pẹtiró.
Lówó kéré ó ta sánsán.
Ìgbà tí mò ń bọ̀ wá sílé iṣẹ́ wa lónìí, mo gbogbo ilé epo tí mò ń rí àwọn mọ́tò ọkọ̀ wọ́n sì tò bẹ́ẹ̀rẹ́bẹ́, àwọn ọlọ́kadà, àwọn onímọ̀ọ́sìn, àwọn náà tò lọ bẹ̀bẹ̀. Kí náà fẹ́ sí? Wọ́n fẹ́ rèpo ni.
Gbogbo àjẹ wàràwàrà. Ìtàn balẹ̀ ìtàn ní.
Eléyìí táwa gan lò wá sílé iṣẹ́ lónìí gan kọjá gidi kọjọ kan, òun náà la fi répo sínú ọkọ̀ ilé ìta gbé wá lónìí.
Tónílé tàlejò ẹja tó jọ gbọ́ ìtàn àwọn tó ti.
Ọpẹ́lọpẹ́ àwọn tí wọ́n mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè ní lórí afẹ́fẹ́ iná fi ní pé àìrọ́ o, ẹ gbọ́dọ̀ répo rà náà fi fún wa lépo.
Ìtàn o, bó ṣeré ó bá ń bẹ̀ o, bó ṣeré ó bá ń bẹ̀ o.
Ọjọ́ jẹta, ọjọ́ kẹta kọ́hún, ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, òun ní ìjọba mọ̀ tó kéde, wọ́n kéde àfikún owó epo pẹtiró jálá kan. Wọ́n lámọ̀ra jálá epo kan ní ₦897 láti iléeṣẹ́ tó ń pọnpo lórílẹ̀‐èdè Nàìjíríà, NNPCL.
Ẹ bá gbáyé kẹsàyé rẹ̀, ìtàn là ń kọ́.
Níbo là ń lọ gan-an?
Ìtàn balẹ̀ lè tuntun lórí afẹ́fẹ́.
Tá a bá sì ní parọ́, tà ní tanra wa jẹ, gbogbo ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà káràkátà gbogbo ẹ̀ ló fẹ́ẹ́ so mọ́ ọ̀rọ̀ elépo dé, torí pé ìyá oníṣu tí ó lọ ra sùn lódò rì, ọkọ̀ ní ó gùn, ọ̀kadà ní ó gùn. Ẹni tí ó ra aṣọ ní nílùú Ìbàdàn wá sílùú Ìwó, ọkọ̀ ní ó mọ̀ gun. Ẹni tí ó lọ, ẹni olóko tí ó gbàtà wá látoko wá sí gbòòrò, ọkọ̀ ní ó gùn, ọkọ̀ ní ó fi gbé e. Kì í sì somi lọkọ̀ ó mú, epo lọkọ̀ ó jẹ. Níbo la wá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọbẹ̀ Èdùmàrè?
Bàbá ń ṣe lónìí ìtàn ni ó dà.
Bẹ́ẹ̀ ọmọ aláṣọ ni wá tá a wá ń wè kíṣà, ọmọ ẹlẹ́ran mọ̀ ni wá, kí ló dé tá a wá ń jẹgun? Ṣé àwọn tá a fi dí, tá a fi sídìí ẹran pé yá ẹ má bá ní pa, ẹ má bá ní pín, ṣé ńlá kìíní àbí ńlá bù ú? Ṣé àwọn tí wọ́n wà nídìí aṣọ pé ọ̀yá ẹ má bá ní gé ẹ fún oníwà ẹ̀fẹ́ lẹ́yìn ẹ̀fẹ́ lẹ́yìn ní tiẹ̀, sáwọn láàbù ni àbí bò ló sì jẹ́ gan-an?
Ká lè kọ̀tàn ire. Ohun àbáṣe lónìí ó a máa fi kọ̀tàn ní.
Ìdí rèé o tí mo fi lọ sínú ìtàn pé kí n mú bí àwọn ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe ń fi ẹ̀kúnwó lé jálá epo lórílẹ̀‐èdè Nàìjíríà látọdún 1999 mo ti fẹ́ mú.
Ọ̀rọ̀ ìtàn, ọ̀rọ̀ ìtàn, gbogbo ohun tá ń ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ni ó.
Bó o la ti bẹ̀rẹ̀ látọdún 1999, èló ni ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́, èlé ló bá jálá epo petrol?
Orí afẹ́fẹ́ ìtàn balẹ̀ dé ègún ilé kókó kó sọ fún toko. Tónílé tàlejò ẹja tó jọ gbọ́ ìtàn àwọn tó ti fi tán balẹ̀ káfí sòdiwọ̀n ayé wa.
Ẹ bá ń pa lára, ẹ bá ń pa jèrò, ẹ bá ń pa wárangún àga wípé mo tún ti kalẹ̀ sórí ètò Fìtàn Balẹ̀. Ẹ̀jẹ̀ àjọgbọ́, ẹ sọ fọ́nílé tọ̀hún, ẹ sọ fọ́nílé tibí pé kán sí rédíò wọn kọ́mọ ọkọ lálálálálálá, torí pé ẹ gbọ́ wìrìwìrì nínú ìtàn. Kí ló dé gan-an? Níbo la wá bára wa? Tá a la ṣẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ìtàn ló ń kọ́ ara mi. Tajudeen olówó kéré ó ta sánsán. Ìnàjú ẹkùn tí ń gbọ́dọ̀ ẹlẹ́rù ti dé. Ó ti dé sórí afẹ́fẹ́ jájọgbọ́. Ìtàn balẹ̀ ètò yóò. Ẹ polówó ọjà kájẹ́lé gbogbo àjẹ wàràwàrà. Ìtàn balẹ̀ ètò ní ètò.
Lọ́dún 1999, ọjọ́ 29 oṣù karùn-ún, ó ní ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ gbàjọba gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ìtàn àwọn tó ti fi tán balẹ̀ káfí sòdiwọ̀n ayé wa nínú ìtàn tá ń kọ́.
₦20, ₦20, 20 náírà, ó ní ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ńlọ́ba jálá epo kan lọ́dún 1999, ₦20.
Àyíká tó wù sọ́mọ.
20 náírà ní jálá epo kan lọ́dún 1999 tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó gbàjọba nígbà náà.
Ohun àbáṣe lóní ọ̀rọ̀ ìtàn.
Ni ó dá bó bá dọ̀la. Ọ̀rọ̀ ìtàn ni ó dá o, ọ̀rọ̀ ìtàn.
Lẹ́yìn bí ọdún kan tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó gbàjọba ló bá wò wípé ọmọ yẹ ká fi owó kówó epo yìí. Ó bá kéde wípé owó epo jálá kan yóò máa jẹ́ 30 naira, 30 náírà látogún náírà. Ó kéde rẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2000.
Tó ti fi tán balẹ̀ ká fi sòdiwọ̀n ayé wa nínú ìtàn tá ń kọ́.
Nígbà tẹ́lẹ̀ yìí wáyé tí Ọbásanjọ́ tó kéde wípé àhámọ̀ máa repo ní 30 naira, 30 naira, 30 náírà, àwọn òṣìṣẹ́ bá ní à ẹlẹ́ ò lè wọ o, kò lè ṣeé ṣe, ànígbà.
Ọ̀rọ̀ ìtàn.
Wọ́n bá jáde, wọ́n fẹ̀hónú hàn. Lẹ́yìn ìfẹ̀hónúhàn wọn, Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ ìgbà náà, ọmọ dárò ọba ní ọ̀dà o, níta ṣeré ẹjẹ́ àmọ́ rà ní ọ̀nlẹ́rà 22, ìyẹn 22 naira. Ó sì kéde pé a máa repo jálá kan ní 22 naira ní ọjọ́ 8 oṣù kẹfà ní ọdún 2000 nínú ìtàn.
Ọmọ rẹ̀ ẹja gbáyé ṣe rere ká lè kọ̀tàn ire. Ohun àbáṣe lónìí ó àmọ́ fi kọ̀tàn ní. Ohun àbáṣe lónìí ọ̀rọ̀ ìtàn ní.
Nígbà tó tún di bí ọdún 2, lẹ́yìn bí ọdún 2, ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ọmọ tó gbèsè rẹ̀ dé. Ó bá tún kéde wípé ọ̀yá o, jálá epo kan yóò máa jẹ́ bíi 26 naira, ìyẹn náírà 26 láti 22 naira. Ó kéde rẹ̀ ní ọjọ́ 1 oṣù kínní ọdún 2002.
Ìtàn balẹ̀ lè tuntun gorí afẹ́fẹ́. Ìtàn balẹ̀ dé ègún.
Ṣe ń kà, ṣe ń dé, ṣe ń mú gègé yín, ṣe ń kọ́lẹ̀? Ibi àti bẹ̀rẹ̀ rẹ o, tá a fi bára wa níbi tá a dé yìí ńlá mú wá fún yín lórí ọ̀rọ̀ epo pẹtiró.
Nínú ìtàn tá ń kọ́.
Nígbà tó di inú oṣù kẹwàá ọdún 2003, ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ọba tún kéde àfikún owó jálá epo. Ó kéde láti náírà 26, 26 naira. Ó sì kéde wípé ọ̀yá o, epo ti di 42 naira, náírà 42 nínú oṣù kẹwàá ọdún 2003. Olúṣẹ́gun Ọbásanjọ́ ló kéde bẹ́ẹ̀ nígbà náà.
Bọ̀dọ̀ ẹlẹ́rù ti dé, ó ti dé sórí afẹ́fẹ́ jájọgbọ́. Ìtàn balẹ̀ ètò yóò. Ẹ polówó ọjà kájẹ́lé gbogbo àjẹ wàràwàrà.
Lásìkò tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ń ṣe àjọyọ̀ pé àwọn ń pé ọdún 5 lórí àga gẹ́gẹ́ bí ààrẹ alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2024, ó bá tún kéde wípé ọ̀dà o, ó ti fò fẹ̀rẹ̀, àmọ́ repo jálá kan, lítà kan ní 50 náírà, 50 naira, ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2004. Sẹ́ǹdé sẹ́ǹkà.
Èrè ó bá ń bẹ̀ o, bó ṣeré ó bá ń bẹ̀ o, ìwà ìkà tó wù sọ.
Nígbà tó tún yá, nítorí ìjọba àsìkò, nígbà tó tún yá, tó tún di ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 2004. Hey, hey, hey.
Ó bá dọ̀la. Ọ̀rọ̀ ìtàn ni ó dà ó, ọ̀rọ̀ ìtàn.
Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ọba tún kéde wípé nǹkan ò tún rọgbọ mọ́ o, a tún ṣàfikún owó epo. Ọba ṣe àfikún owó jálá epo láti náírà 50 náírà, 50 naira. Ọba kéde wípé a máa ra jálá kan ní 65 naira.
Tónílé tàlejò ẹja tó jọ gbọ́ ìtàn.
Náírà 65, 65 naira ní ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 2024.
Ọmọ rẹ̀ ó ìtàn.
Ó yẹ ká mọ̀ mẹ́lẹ̀ wá ká lè mọ ibi tá a ti bẹ̀rẹ̀ débi tá a dé débi tá a bára wa, ká lè jọ̀wọ́ náà àbáyọ síṣòro wa lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ epo pẹtiró.
Ní ọ̀rọ̀ ìtàn ni ó. Òun àbá ṣe lónìí o, ìtàn ni ó dà o. Ọ̀rọ̀ ìtàn, ọ̀rọ̀ ìtàn, ọ̀rọ̀ ìtàn.
65 naira per litre oníjàlá epo pẹtiró wà lórílẹ̀‐èdè Nàìjíríà Tí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó fi gbé ìjọba fún olóògbé ààrẹ Umar Musa Yar'Adua ní ìgbà náà lọ́dún 2007.
Ẹja gbáyé ṣe rere ká lè kọ̀tàn ire. Ohun abáṣe lónìí ó àmọ́ fi kọ̀tàn ní. Ohun abáṣe lónìí ọ̀rọ̀ ìtàn ní o. Ohun abáṣe lónìí ó ìtàn ní ó dá lọ́la. Ọ̀rọ̀ ìtàn.
Àbí kó tó di pé Olúṣẹ́gun Ọbásanjọ́ gbé ìjọba fún ààrẹ tó ti dolóògbé ààrẹ Umar Musa Yar'Adua, Ọbásanjọ́ tún fi àlékún ₦10, náírà 10, ó tún fi lé orí epo tá à ń rà ní ₦65 tẹ́lẹ̀, ó bá sọ di ₦75 ní ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2007, ní ó kù bíi ọjọ́ 2 tí Yar'Adua tí ó gbàjọba lọ́wọ́ rẹ̀ nígbà náà. Hey, ìtàn.
Balẹ̀ ká fi sòdiwọ̀n ayé wa nínú ìtàn tá ń kọ́.
Nígbà tí ààrẹ olóògbé Umar Musa Yar'Adua tó ti gba agbára àṣàkóso gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2007, ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2007, ààrẹ olóògbé Musa Yar'Adua ó bá ní à eléyìí ò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ o, ìlú ti le jù, ó ti nira jù. Ó bá pàṣẹ gẹ́gẹ́ bí ààrẹ apàṣẹ wàá, ó bá kéde wípé ọ̀yá o, ẹ dá jálá epo padà sí ₦65 láti ₦75.
Jàbájẹ́lẹ̀ gbogbo àjẹ wàràwàrà. Ìtàn balẹ̀ ìtàn ní ìtò.
Eléyìí sì wà nínú ìtàn wípé ààrẹ olóògbé Musa Yar'Adua ó ní ààrẹ alágbádá àkọ́kọ́ tó kọ́kọ́ dá epo padà láti iye tá à ń rà tẹ́lẹ̀, tó dá padà sẹ́yìn, tó reverse ẹ̀. Ìtàn ò lè gbàgbé o.
Ìtàn ìtàn.
₦65 là ń repo, là ń repo kí Musa Yar'Adua, ààrẹ àná, ààrẹ ìgbà kan, ààrẹ ìgbà kan tó ti dolóògbé, ₦65 là ń repo kí ọlọ́jọ́ tó dé, kí ó tó lọ jẹ́ pé ọba Allah.
Ohun àbáṣe lónìí ọ̀rọ̀ ìtàn ni ó dáàbò bá.
Tó túmọ̀ sí pé ₦65 ní ààrẹ Goodluck Ebele Jonathan ńlọ́ba jálá epo kan petrol ní ọdún 2011 kọ́hún.
Ẹ bá gbáyé kẹsàyé rẹ̀, ìtàn là ń kọ́. Ìtàn balẹ̀ lè tuntun gorí afẹ́fẹ́. Ìtàn balẹ̀ dé èkó ilé kókó kó sọ fún toko. Tónílé tàlejò ẹja tó jọ gbọ́. Ìtàn àwọn tó ti fìtàn balẹ̀ káfí sòdiwọ̀n ayé wa nínú ìtàn tá ń kọ́. Ọmọ rẹ̀ ó ìtàn.
Nígbà tó wá di ọjọ́ 1 oṣù kínní ọdún 2012, ṣé ẹ gbàgbé, ṣé ẹ rántí tí ààrẹ Ebele Goodluck Ebele Jonathan tó gbàjọba, ó bá wò pé à ntí fi kí yín kú happy new year, kú ọdún tuntun lọ́dún 2012, ó bá kéde wípé àfikún àlékún ó ti bá iye tá a máa ra jálá epo. Ó bá kéde wípé a máa ra jálá epo kan ní ₦141 láti ₦65 tó wà.
Ọmọ rẹ̀ ẹja gbáyé ṣe rere ká lè kọ̀tàn ire. Ohun àbáṣe lónìí ó àmọ́ fi kọ̀tàn ní.
Ariwo sọ lọ́tún, ariwo sọ lẹ́sì pé kí ló dé, ìnira rẹ̀ eléyìí ti pọ̀ jù láti ₦65 sí ₦141. Eléyìí lé o. Àwọn èèyàn bá jáde, wọ́n fẹ̀hónú hàn, wọ́n ti iléeṣẹ́, wọ́n gbégi dáná, òǹkálukú kò lè lọ, kò lè jáde.
Àbáṣe lónìí ó ìtàn ni ó dà o.
Lẹ́yìn ẹ̀hónú lọ́tún, ẹ̀hónú lọ́sì, ìfẹ̀hónúhàn lọ́tún, ìyanṣẹ́lódì lọ́sì, ààrẹ Goodluck Ebele Jonathan ó bá wò wípé ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, mo ti gbọ́ tiyín, mo ti gbọ́ tiyín. Ó bá pàṣẹ pé ká tún máa ra jálá epo kan láti ₦141, ó ní àmọ́ rà ní nine 97 naira, náírà 97 náírà, 97 naira ní ọjọ́ 17 oṣù kínní ọdún 2012. Sẹ́ǹdé sẹ́ǹkọ́lẹ̀.
Èyí tó bá ṣe lọ.
Ah, ọjọ́ tí ń lọ, hey, a sì tí ì débì kankan. Ó ṣeé ṣe tá a bá lè parí ẹ̀, tá a bá lè fi ẹnu ẹ̀ múbì kan lónìí, a jẹ́ pé ibi tá a bá roko tì sí náà láfàbọ̀ sí lọ́jọ́ 8.
Ìnàjú ẹkùn ti
Torí pé àníṣe kan tá a fẹ́ jẹ́ lórí ètò fún tèní.
Afẹ́fẹ́ jẹ́ jọ̀gbọ́. Ìtàn balẹ̀ lẹ́tọ̀.
Nígbà tó tún yá, ààrẹ Ebele Goodluck Jonathan, ọba tó ń wò pé nígbà tí nǹkan ti ń rọlẹ̀ díẹ̀díẹ̀, tíjọba ti ń rówó ná díẹ̀díẹ̀, ọba tó ń kéde wípé ọba tó kéde ẹ̀dínwó lórí jálá tá à ń repo láti 97 naira. Ọba tó ní ọ̀yá, ẹja mọ̀ rà ní 87 naira.
Ìtàn ó bó ṣeré ó bá ń bẹ̀ o.
Hey, ibi tá a dé rèé fún tòní. Ṣe gbàgbé ẹ̀kọ́ lẹ o, ibẹ̀ náà láti bẹ̀rẹ̀ lọ́jọ́ 8 láṣẹ Èdùmàrè lágbára tọ́lọ́run. Ṣùgbọ́n bóyá kàtẹ́ kan, bóyá àwọn èèyàn kan tiẹ̀ ẹja gbà pé kan níbi tá a kàn tiẹ̀ dé gan sí méjì ká tó máa lọ.
Nítorí ohun àbáṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni ó dá bó bá dùn.
Hello.
A lè kọ́ wọn.
Wa aleykum salam.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Kúmù Násírọ̀ ló ń pè láti ilé ìmọ̀jú ọwá ìsàlẹ̀ ọba Ìwó.
Ẹ ṣeun.
Ẹ rí ibi tọ́lọ̀ ń fún adé Nàìjíríà bí pẹ̀lú àwọn alágbára. Ẹ wo bí a ti ń repo. Ẹ wo ibi tó dé lónìí. Kọ́ba mi mọ̀ fi ara ni wá.
Àmín, àmín.
Nàìjíríà yìí hà hóhó hẹ́ o. Ọba mi aláàánú yóò sì fún gbogbo wa o.
Owó ẹ. Àmín, àmín, ẹ ṣeun.
Ẹ kú ètò, Akóredé òní jóná o.
Àmín. Hello. Hello.
Hello, ẹ kú ètò.
Orúkọ yín, bí ẹ ti ń pè wá?
Orúkọ mi Adésínà Wáyé láti Èyíkára.
Ẹ ṣeun. Ẹ̀rí bí abára wa.
Àti agbádùn yín gan ni o. Gbádùn yín gan ni. Bó ti jẹ́ gan lẹ́sìn tóun. Lẹ́nu wọn bá táwa náà
Àti ìparí, àti ìparí, àti ìpàkọ̀ tínú lọ́jọ́ 8 lágbára Ọlọ́run. Ẹ̀wọ̀, ẹja máa lọ lé.
Ọlọ́run ó tó kún yín lọ́wọ́ rà.
Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ọjọ́ 8 la tẹ̀síwájú lórí ètò Fìtànbalẹ̀ pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Tajudeen Olówó Kéré. Ọ̀tà sánsán làwọn èèyàn ń pè mí o.
Má ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn
Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà.
Ṣe lónìí.
Ẹ fẹ́ polówó ọjà tàbí ẹ fẹ́ ṣèkéde lórí ètò Fìtànbalẹ̀, ẹ pè mí gangan, Ọ̀tà sánsán, sójú òpó 07063291779. Ẹ mú tákàdá yín kẹ́ ẹ kọ́lẹ̀ o, 07063291779 lójú òpó tèmi gangan tẹ́ fi pè mí bá mi sọ̀rọ̀. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ìfínú ìbànújẹ́ o, mi ò ní bá yín nínú ìbànújẹ́ lọ́jọ́.